Ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́, ẹ̀sìn tó kú ojúmọ́ mọ́. Ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí orí ìkànnì ọ̀rọ̀ láti ọwọ́ Ọlábísí Àkàndé. Ẹ káàbọ̀ sí orí abala 24. Ìkànnì ọ̀rọ̀ mi tá a ti ń fi ọ̀rọ̀ sínra wa ní gbẹ́rẹ́ pàkọ́, tí a ti ń fi ọ̀rọ̀ ṣe kóríyá fúnra wa. Ọ̀rọ̀ wa fún tòní, òun náà ni ọ̀rọ̀ Yorùbá tó sọ wípé àgbà wàá búra béèwé ò bá ṣe ọ́ rí. Àgbà wàá búra béèwé ò bá ṣe ọ́ rí. Gbogbo ẹni tó jẹ́ àgbà, àwọn náà ni wọ́n ti kọ́kọ́ jẹ́ ọmọdé rí. Mo sì ti sọ̀rọ̀ kan ìrí nípa olùkópa, nípa pé gbogbo wa tá a wà nílé ayé, olùkópa ni wá nínú ipò kan sí ipò kejì, ipò ọmọdé, ipò àgbà, àti gbogbo àwọn ipò míì tó ń bẹ ń bẹ. Ipò ká jẹ́ bàbá, ipò ká jọ́mọ fẹ́nìkan, ipò ni. A sì ń kópa láàrin gbogbo àwọn ipò yìí. Ó dàbí àwọn tí wọ́n wà lórí ìtàgé ni. Ẹ rí i pé èèyàn kan náà ó lè ṣe dírẹ́bà lénìí, lọ́la kó ṣe bí olówó, lọ́la kó ṣe bí olòṣì, lọ́la kó ṣe bí ẹni tí wọ́n rì bọlẹ̀. Gbogbo wa pátá náà la ní ipa oríṣiríṣi tá a fẹ́ kó láyé. Ṣùgbọ́n ọ̀rọ̀ mi gangan fún tòní, òun náà ni pé àgbà wa búra bẹ́wẹ̀ ò bá ṣe ó rí. Ọ̀rọ̀ yìí ó lọ sọ́dọ̀ àwa tí a jẹ́ òbí, pàápàá jùlọ àwa tí à ń tọ́jú àwọn ọmọ tó ṣe wípé yálà àwọn ọmọ tí wọ́n ṣẹ̀ṣẹ̀ ń bàlágà bọ̀, ìyẹn àwọn ọmọ tá a lè fi sí ipò teenagers, àwọn ọmọ tí wọ́n ti ń bàlágà, àti àwọn ọmọ tó ṣe wípé ó kù díẹ̀ kí wọ́n tó wọn, màjèsí náà la lè pè wọ́n. Àgbà wa búra bẹ́wẹ̀ ò bá ṣe ọ́ rí. Àwa tá a jẹ́ òbí, bàbá mọ̀mọ́ fọ́mọ lónìí, àwa náà mọ̀ ti fìgbà kan jẹ́ ọmọ rí. Wàhálà ọmọ sì pọ̀, wàhálà ọmọ ò kéré. Ká tiẹ̀ tó kọ́kọ́ mọ láti bí gbogbo ohun tọ́mọ fojú ẹni rí láti ìgbà tí wọ́n wà ní píníṣín, ìgbà wọ́n yàgbẹ́ sí yẹn la, ìgbà wọ́n bì sí yẹn la, ìgbà téèyàn ò lè sùn, téèyàn ò lè wo. Wàhálà ọmọ pọ̀. Kélédùà jẹ́ kí gbogbo abiyamọ kó jẹ́ kí wọ́n jèrè ọmọ, kó sì jẹ́ kí gbogbo àwọn tí wọ́n jẹ́ ọmọ fún wa kí wọ́n yà á re. Òǹbí ni iṣẹ́ ńlá ni, kì í ṣiṣẹ́ kékeré, odidi iṣẹ́ ni. Torí wípé nínú iṣẹ́ ńlá tí òǹbí nígbà, òun ni pé ó ti pinnu nínú ọkàn rẹ̀ pé èmi náà tún fẹ́ gbé èèyàn míì dìde, èèyàn míì tí mo sì fẹ́ gbé dìde, nǹkan fẹ́ kàn jẹ́ bàbá ọmọ lásán. Mo fẹ́ kó jẹ́ pé irú àwòrán ara mi tí mo fẹ́ gbé dìde yìí kó jẹ́ àwòrán ara mi tí ó dára jù mí lọ. Ẹ rí i pé ọ̀rọ̀ lé ayé láàrin bàbá sọ́mọ, sọ́mọ ọmọ àtọmọ ọmọ lórí àrọ́mọdọ́mọ, bí ìgbà pà ń gbagi rìlé látọ̀dọ̀ ara wa síra wa ni. Ṣùgbọ́n àwọn nǹkan kan wà tó ṣòro nípa rírè ọmọ. Ọmọ ríre, ọmọ títọ́ yóò tọ̀yàn ní sùúrù. Yóò tọ̀yàn ní sùúrù. Yóò ká tiẹ̀ kọ́kọ́ mú ti wàhálà ìnáwó kúrò níbẹ̀, yóò tọ̀yàn ní sùúrù. Nígbà míì yóò jọ bí ẹni wípé sáwọn ọmọ tá a sì ń bá wí, àwọn ọmọ tá à ń tọ̀ yìí, ǹjẹ́ àwọn ọmọ yìí tiẹ̀ dàbí ọmọ tó fẹ́ gbọ́ràn? Ṣùgbọ́n àgbà wa búra béwì ò bá ṣe ọ́ rí. Ẹ jẹ́ àwa náà ó farabalẹ̀, ẹ jẹ́ á padà sígbà táwa náà wà léwe tàbí gbà tá a tiẹ̀ tó wà ní màjèsín. Táwa náà bá rí i pé lọ́pọ̀lọpọ̀ ìgbà àwọn àṣetí táwọn tó jẹ́ ọmọ fún wa tí wọ́n ń ṣe, àwa náà ti ṣerú ẹ̀ rí. Ẹ jẹ́ káwa náà rántí ijọ́ tá a dà àwọn òbí wa láàmú. Ẹ jẹ́ á rántí ijọ́ tí a jẹ́ kí wọ́n fi ẹ̀dọ̀ lórí òróǹro. Ẹ jẹ́ ká rántí ijọ́ tínú bí wọn tó tiẹ̀ bí wọn débi pé kódà ẹlòmíì tiẹ̀ tó sọ̀rọ̀ òdì. Ẹ jẹ́ á rántí gbogbo àwọn nǹkan tí àwa náà ti ṣe tó sì jẹ́ wípé nígbà tá a ti wá dàgbà lénìí, ọ̀nà tá ń gbà ṣe nǹkan àtọ̀nà tá ń gbà wo nǹkan ó yàtọ̀ sí tọmọdé. Torí àgbàlagbà ò gbọ́dọ̀ ṣòro bí èwe. Bàgbàlagbà ó ti ṣe nǹkan yàtọ̀ sí tọmọdé. Àwọn ọmọdé wọn ní bùkátà, bùkátà òbí ni wọ́n jẹ́. Bóyá nígbà míì gan bùkátà yìí gan ló jẹ́ ká àwọn tí wọ́n jẹ́ òbí kí wọ́n farabalẹ̀. Pàápàá jùlọ ìgbésí ayé òbí, ọ̀pọ̀lọpọ̀ àwọn òbí tó bá jẹ́ tó bá fẹ́ káwọn ọmọ wọn kí wọ́n yà rè, wọ́n á máa gbé ayé wọn ní ìgbé wípé àwọn fẹ́ jẹ́ àwòkọ́ṣe rere fáwọn tí wọ́n jẹ́ ọmọ wọn. Ṣùgbọ́n ọmọ yóò tọ́yàn ní sùúrù, gbogbo ọmọ ni yóò tọ́yàn ní sùúrù. Nígbà míì táwọn ọmọ yìí bá tiẹ̀ wá tọ́yàn sùúrù, ẹ sọ pé ẹ̀yin ọmọ yìí tí wàhálà yín bá pọ̀, ń gbé yín padà sí abúlé, ń gbé yín padà sọ́dọ̀ màmá àgbà àbí bàbá àgbà. Ẹ̀ fáwọn Nàìjíríà, àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n ti jápa, ẹlòmíì ńgbà tí wàhálà ọmọ bá pọ̀ tó sùn ní, ẹ̀yin ọmọ ibi wàhálà yín bá pọ̀, ń dá yín padà sí Nàìjíríà. Ibi tá a ti fẹ́ lọ dá wọn padà sí, ọ̀dọ̀ bàbá mọ̀mọ́ tàbọ́dọ̀ àwọn ẹbí tá a fẹ́ gbé wọn lọ sí, A lérò pé nígbà tí àwa náà wà lọ́dọ̀, àwọn tí wọ́n tọ́ wa rèé tá a fi yà á re. Ṣùgbọ́n àwọn tí wọ́n tọ́ wa yìí, wọ́n ti dàgbà, wọn léegun bíi ti ìgbà táwa náà wà ní màjèsímọ̀, wọn léegun bíi tìgbà kan mọ́. Ọ̀nà tí wọ́n gbà lè fi ké mọ́mọ́ ó ti yàtọ̀ sí bí wọ́n ṣe ké máwa ńgbà táwa wà lọ́mọ èké. Wọn ní lè bá wọn wí. Ń tó rò pé o fẹ́ torí ẹ̀ gbé àwọn ọmọ padà sọ́dọ̀ bàbá màmá, ọwọ́ rẹ náà ló wà láti ṣàtúnṣe rẹ̀ o. Á ní sùúrù ni. Àwọn nǹkan tá a lérò pé àwọn ọmọ wa ń ṣe, ó yẹ ṣe pé pàwọn náà tiẹ̀ ti ṣe irú ẹ̀ kẹ́yìn. Tá a bá farabalẹ̀ rò á rí i pé n ta ti ṣe. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀, àwa náà la dàgbà lénìí, àwa náà la yàrá lénìí, àdúpẹ́ fẹ́lẹ́dùà. Ṣùgbọ́n ẹ má jẹ́ kí wàhálà ọmọ kó sú wa, ẹ má jẹ́ kó rẹ̀ wá. Ẹ nínú àmọ̀ràn tí mo ní fún wa lórí bá a ti rí àwọn ọmọ, òun ni wípé ẹ jẹ́ gbìyànjú kó jẹ́ pé a jẹ́ ọ̀rẹ́ wọn. Ṣùgbọ́n ìjẹ́ ọ̀rẹ́ ọmọ ẹni kò túmọ̀ sí wípé àkáwá sọ àgbàdo mọ́dì ká má bàa padà di aláwàdà adìẹ. Àti wípé bá a bá ń rí ọmọ, ẹ jẹ́ ká jẹ́ káwọn ọmọ mọ̀ wípé eyín tí ajá fi ń bá ọmọ rẹ̀ ṣeré, òun náà ní fi ń gé jẹ. Bí mo sì lè bá yín ṣeré tó, bí mo sì lè bá yín ṣàwàdà tó, tó bá dójú ẹ̀, ẹ rí kọ́lọ̀ mi o. Yín pàwọ̀dà sí yín nìsín, ẹ tẹ́rò pé àti bàbá ìtajọ́ ń ṣàwàdà náà kọ́ ni. Láàárín àwọn òbí sọ́mọ, ìfẹ́ ó gbọ́dọ̀ wà, àpọ́nlé ó gbọ́dọ̀ wà, ìbẹ̀rù náà sì gbọ́dọ̀ wà. A gbọ́dọ̀ já gbogbo ẹ̀ dànù, a gbọ́dọ̀ sọ pé ayé wa da yí ọ̀làjú, ẹ ká wá máa fojú egbò tẹ̀lẹ̀. Ṣùgbọ́n ká má jẹ́ kí ọ̀kan kó pọ̀ débi pé yóò pa àwọn ọmọ lára. Ẹ má jẹ́ kó jẹ́ pé ìbẹ̀rù nìkan làwa mú tá a fẹ́ fi rí àwọn ọmọ, yóò lé àwọn ọmọ yìí sá. Irú ẹni bẹ́ẹ̀ sì ti dòkúròrò. Ẹ sì má gbàgbé ọ̀rọ̀ Yorùbá tó sọ wípé òkúròrò kì í kọ́ mọ́ jọ. Ẹ má jẹ́ aburú débi pé àwọn ọmọ yóò ní lè fọ̀rọ̀ lọ̀ wá. Àtìfẹ́, àtàpọ́nlé, àtìbẹ̀rù, a gbọ́dọ̀ já kankan kú o. Mẹ́tẹ̀ẹ̀ta náà ló ṣàǹfààní o. Bá a bá fẹ́ rí àwọn ọmọ kí wọ́n yàn kí wọ́n yanjú. Ẹ kí àwọn tí wọ́n jẹ́ ọmọ náà káwọn náà sì mọ̀rọ̀ wípé ìbáwọn bàbá wa náà ti ṣerú ẹ̀ rí. Àwọn kankan ń bẹ tó jẹ́ pé bọ́mọdé bá gbé tó bá gbé ṣèyàn, kéèyàn sì tún ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Àwọn nǹkan míì ń bẹ téèyàn lè ṣe lọ́mọdé táwọn èèyàn lè forí ẹ̀ jìyàn. Ṣùgbọ́n àwọn nǹkan kan ń bẹ téèyàn ó ṣe lọ́mọdé tí ó kó bá ọjọ́ ọ̀la èèyàn títí láéláé. Síbẹ̀síbẹ̀, bó tilẹ̀ wù kọ́mọdé ṣe fẹ́ ṣèṣe ọmọdé tó, kó kíyèsí wípé ó kò òun ò bàjẹ́, torí wípé àwọn tẹ́ ẹ jọ ṣèwé lénìí ẹ pàpà dọjọ́ dàgbà lọ́la. Tẹ́ bá sì jọ dàgbà lọ́la, ǹjẹ́ ó sọ̀rọ̀ wọn ní lè gbà ó gbọ́. Ìwọ náà kíyèsí, mọ́ fọmọdé mọ́ ìṣera rẹ léṣe. Kí eléyìí kó máa jẹ́ ìkìlọ̀ fún àwọn tí wọ́n jẹ́ ọmọdé. Ṣùgbọ́n nínú olórí àmọ̀ràn mi sí wa, òun gan ni wípé ẹ jẹ́ ká máa bá àwọn ọmọ wa sọ̀rọ̀ kó tó di pé àwọn nǹkan ó ṣẹlẹ̀ tá a padà sọ nípa ẹ̀. Ẹ jẹ́ n tuntun sọ, ẹ jẹ́ ká máa ní àsọọ́lẹ̀ láàrin àwa sáwọn tí wọ́n jẹ́ ọmọ wa. Ẹ jẹ́ á ní àsọọ́lẹ̀ nípa gbogbo ohun tó tiẹ̀ lè ṣẹlẹ̀ sí ènìyàn, gbogbo ohun tó lè ṣẹlẹ̀ sọ́dọ̀. Ẹ̀bẹ́yàn tí ń bàlágà, ẹ̀bẹ́yàn tí ń lọ̀rẹ́, ẹ̀bẹ́yàn tí ń ṣe ilé ayé, ẹ̀bẹ́yàn tí ń fowó pamọ́, ẹ̀bẹ́yàn tí ń jọmọlúàbí láwùjọ, ẹ̀bẹ́yàn tí ń jẹ́ ọ̀kánjúà. Ẹ má kàn wọ́n pé àwọn ọmọ tèmi bí wọn lè dọ̀kánjúà. Ẹ pè wọ́n jókòó, ẹ bá wọn sọ̀rọ̀ nípa ọ̀kánjúà. Ẹ pè wọ́n jókòó, ẹ bá wọn sọ̀rọ̀ nípa ìlara. Kò túmọ̀, ẹ má jẹ́ kó jẹ́ pé ìgbà tí nǹkan bá ṣẹlẹ̀ la ṣẹ̀ fẹ́ bẹ̀rẹ̀ sí í mú ọ̀rọ̀ jáde, kì í sábà rọrùn. Ṣùgbọ́n bá sọ́ọ̀lẹ̀ bá ti wà, kódà ìgbà tá sọ́ọ̀lẹ̀ bá wà, wọ́n lè máa wò pé kí ló dé tẹ̀ tí ẹ̀ ń sọ̀rọ̀ ọ̀rọ̀ báyìí fún wa, kí ló kàn wá, àwọn èso lójú kòkòrò, àwọn èso lè, àwọn èmú kan mọ́kàn mo mọ̀, ẹ̀ mú kan mọ́kàn, ẹ̀ èso lè. Ṣùgbọ́n ẹ já ní àsọ́ọ̀lẹ̀ lórí ẹ̀. Ẹ tiẹ̀ jẹ́ ń gbọ́ kí ni tí ń bẹ lọ́kàn tiyín ẹ̀ lórí irú àwọn nǹkan báyìí. Ó ṣe pàtàkì kí àsọ́ọ̀lẹ̀ wà, nítorí pé tí àsọ́ọ̀lẹ̀ bá ti wà lórí ọ̀pọ̀lọpọ̀ nǹkan láàrin òbí sọ́mọ, ẹ̀yìnjọ́ tí Ọlọ́run bá padà ní kí ọ̀rọ̀ dé, a lérò pé ọ̀rọ̀ dáadáa ni ó padà máa ṣẹlẹ̀. Yóò rọrùn fún wa láti padà síbi àsọ́ọ̀lẹ̀ wa ju kákan máa jẹ́ kó jẹ́ wípé àlàsọ́ọ̀lẹ̀ kankan nígbà tí nǹkan bá tó ṣẹlẹ̀ nìkan náà láṣẹ a máa pariwo mọ́ra wa. A jọ máa ní sùúrù fúnra wa, ká sì má gbàgbé wípé ẹyin tájá fi ń bọ́mọ rẹ̀ ṣeré náà ní fi ń gé jẹ. Kókó ọ̀rọ̀ wa ni wípé àgbà wa búra bí èwe ò bá ṣe ọ́ rí. Ká sọ ìka dáhùn dúró ń bí fún tọ̀sẹ̀ yìí, á tún máa pàdé lẹ́ẹ̀mí. Bẹ́ẹ̀ bá ní ìbéèrè tàbí àkíyèsí tẹ́ fẹ́ pè wá sí, ẹ kàn sí wa lórí ímeèlì wa olùkọ́.olabisi@gmail.com. Ó dìgbà.